Kwankwaso rọ ilẹ̀ Amẹ́ríkà láti ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ tó gáyàtà kó tún yàgò fún ìhàlẹ̀. Olùdíje sípò ààrẹ lọ́dún 2023 nínú ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party, Sẹ́nẹ́tọ̀ Rabiu Kwankwaso, ti fẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí ọ̀rọ̀ tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump sọ tó ti ṣàpèjúwe orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ọ̀rọ̀ rẹ̀ kọni lóminú gidigidi tó sì tún halẹ̀ ìgbésẹ̀ ọmọ ológun. Nínú ọ̀rọ̀ rẹ̀ lórí ayélujára X lọ́jọ́ Ìsinmi, Kwankwaso sọ pé orílẹ̀-èdè olómìnira ni orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, bó tiẹ̀ jẹ́ pé ìpèníjà ààbò ń kojú ẹ̀, kì í ṣe ẹ̀sìn, ẹ̀yà tàbóṣèlú ló ń ṣàtọ́nà irúfẹ́ ìpèníjà ààbò bẹ́ẹ̀. Ó tẹ̀síwájú pé ó jẹ́ nǹkan pàtàkì tó yẹ fún àtẹnumọ́ pórílẹ̀-èdè olómìnira orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ tí àwọn ènìyàn inú ẹ̀ sì ń kojú ọ̀pọ̀ ọ̀hàlẹ̀ látọwọ́ ọ̀pọ̀ kọ̀lọ̀rànsí ẹ̀dá. Bẹ́ẹ̀ ìpèníjà ọ̀rọ̀ ààbò náà kò dá lórí ẹ̀sìn, ẹlẹ́yàmẹ̀yà tàbí ìgbàgbọ́ lórí irúfẹ́ òṣèlú kan. Kwankwaso fiyèsí pé irú ọ̀rọ̀ tó le koko báyìí nílò ìfọwọ́sowọ́pọ̀ àgbáláyé àti àtìlẹ́yìn, kì í ṣe ìhàlẹ̀, ìdẹ́yẹsí tàbí ìgbésẹ̀ ọmọ ológun. Ilẹ̀ Amẹ́ríkà gbọ́dọ̀ dìde ìrànlọ́wọ́ fún àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà ní pẹ̀lú àwọn àgbékalẹ̀ ìmọ̀ ìjìnlẹ̀ tó kọjá àfọwọ́rọ́sẹ́yìn dípò ìhàlẹ̀ tó lè túbọ̀ pín orílẹ̀-èdè yẹ́lẹyẹ̀lẹ. Gómìnà ìpínlẹ̀ Kánò tẹ́lẹ̀ rí ọ̀hún tún ké sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti túbọ̀ ró àjọṣepọ̀ pẹ̀lú Washington lágbára nípa yíyan aṣojú èyí tó kájú ẹ̀ láti fikùnlukùn pẹ̀lú ìjọba ilẹ̀ Amẹ́ríkà àti gbogbo àgbáláyé lápapọ̀. Bẹ́ẹ̀ lolóṣèlú ọ̀hún pàrọwà sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ kí ìṣọ̀kan ó jẹ gbogbo ọmọ orílẹ̀-èdè yìí lógún ju ìpínyà lọ.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.